Biiznillah, bismillahir rahmanir rahim. A kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri Nàìjíríà, especially pàápàá jùlọ gbogbo àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ yányán. A kí gbogbo wa pátápátá pé a kú ọlá Jímọ̀, gbogbo àwọn olólùfẹ́ wa yányán káàkiri Ògbómọ̀ṣọ́, káàkiri gbogbo ayé. A kú ọlá Jímọ̀ tèní. Mi wá ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé ọlá náà Muhammad lọ́dọ̀ Ọlọ́run. La ilaha illallah. A kí ọba wa, Ọba Ghandi Afọlábí Orúmọgẹ́gẹ́ the third, bàbá wa Ọláoyè Orúmọgẹ́gẹ́ kẹta. Ọlọ́mọṣà jẹ́ ká rí ọba pẹ́, kí ìrùkẹ̀rẹ̀ ó pẹ́ lọ́wọ́, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, kádé ó pẹ́ lórí, kí ẹṣin ọba kó jẹ kó jìnnà. Gbogbo àwọn ọ̀tá ọba yẹ́nyẹ́, Ọlọ́run bá wa bì wọ́n lulẹ̀. Gbogbo àwọn ọ̀tá Ògbómọ̀ṣọ́, Ọlọ́run bá wa bì yín lulẹ̀. Bó ní ṣe ń lọ, ṣe ń gbọ́, Ọlọ́run bá wa bì yín lulẹ̀. Ẹ dákun, mẹ́sẹ̀jì kan la gbọ́. Gbogbo wa ti ṣe mọ̀ pé ẹgbìnrin ọ̀tẹ̀ tá a bá ti ń pa náà kan lọ́kàn ó mọ, lọ́kàn ó tún mọ, ní ó tún mọ rú. Bí a bá sọ̀rọ̀ nísìn, àwọn kò tún ní ká mórí wá ká fọrùn lẹ̀ pé ẹ ètì ìmáàmù ni ìmáàmù lẹ ètì. Kí la fẹ́ ètì lára ìmáàmù? Kí la fẹ́ ètì lára ìmáàmù? Kí ni tá a fẹ́ ètì lára ìmáàmù? Ṣé ìmáàmù ń ṣẹ̀ wá ni? Ṣùgbọ́n à ń sọ̀rọ̀ ń pa àlú pé kẹ́ má bàlú jẹ́, àwọn ọ̀rọ̀ tó lè tú ìlú. Àwọn ará àta tó tún jẹ́ onímọ̀ tún bá wa dá sí i. Wọ́n jẹ́ kó yé wa pé ọba ló nílùú, ọba ló nílẹ̀. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àwa kan ò sì tún fẹ́ gbà fọ́lọ́run nípa kádàrá. Ìmáàmù wọ́n ń ṣe tiwọn, àwọn pásítọ̀ ń ṣe tiwọn, ọba ló ní gbogbo ayẹyẹ àti ìmáàmù àti pásítọ̀. Ṣùgbọ́n ẹ̀yin kan ò sáfẹ́ gbà, ẹ sáfẹ́ mú ọba yìí, ẹ fẹ́ tìlúlẹ̀, ẹ lérí tìlúlẹ̀ o. Lọ́ọ̀gbà tí ọba sì wà ń bẹ̀, ọba lọ́ba sì ń jẹ́, òun náà sì lọ́ba wa, àṣẹ sì ń bẹ lẹ́nu ọba wa. Ẹ rí i pé mo mú tọ́pìkì kan wá. Ẹ ọkùnrin kan ṣé wọ́n ti ní ilé tí bá ti ń tòrò, ọmọ àlè bẹ̀ ní ìdàgbà. Ẹ wọ́n ń pè ní Taofiki, Taofiki, Taofiki Ádámù, Ádámù, ẹ Taofiki Ádámù, ẹ tí ṣe kápẹ́ńtà, ẹ níjẹ̀rù, arọ́bàfín, wèrè arọ́bàfín, wèrè arọ́bàfín, wàláhì ẹ̀ ní sinmi. Àmọ́ kí n tó sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Taofiki náà, gbogbo ayé mo fẹ́ kẹ́ wá gbọ́n tí Taofiki sọ nípa ọba. Gbogbo ẹ̀yin tẹ́ ń fẹnu wọn ràn wọ́n tẹ́ ní ẹ̀yìn wọ́n mú wáyé tí o tí bá ń dá sí pé ó tó ó dáa bẹ́ẹ̀ àbí kò dáa bẹ́ẹ̀, ká wá fi ti ara wa gbọ́. Ìtawà ń ṣe nísìnyí, èmi ò ń ṣe pé bí àbí hàn, but báwo ni a ṣe wà tí ẹ mọ̀ jẹ́ ẹ mọ̀ fẹ́ kó lórí ìlú kan ṣubú? Kí ni wọ́n ń gbé fún yín? Ṣé àwọn ará àta tí wọ́n ń tì yín lẹ́yìn o, ṣé tìlú bá bàjẹ́ àwọn bá yín tó àbí? Ìtawà ń jà fún ni pé kó má dàrú, kí ìlú má bàjẹ́. Taofiki ò ní ṣe oríire ní gbogbo tó ń wí worowóró. Taofiki Ádámù, ẹ Taofiki Ádámù kápẹ́ńtà l'Ógbómọ̀ṣọ́. Àmọ́ kí n tó ṣépè fún bóyá ọ̀rọ̀ rẹ̀ tó pè àbí kò tó pè, ẹ jẹ́ ń gbé ọdún yẹn wá kí ewu wa ká gbọ́. Yẹn tí ń wí ń pa ọba, ẹ kọ́kọ́ jẹ́ àgbọ̀, ẹ farabalẹ̀ ká gbọ́ ná. Píṣọ̀ rẹ̀ náà àtúnṣe rẹ̀ fún yín tẹ́ rí bóyá ọ̀rọ̀ rẹ̀ tọ́ sí pé àbí kò tọ́ sí pé èyí sì ń la.
Ẹ wá ń bínú pé mo tún padà wá. Níbi tí ọba yín tí ó ti wá lọ yẹ̀yẹ́ ara rẹ̀ pátápátá.
Ṣé ẹ̀ ń gbọ́ wèrè?
Wọ́n ní gbogbo àwọn táwọn wà ńbẹ̀ yẹn, wọ́n sá sáfù àwọn ní Maltina kọ̀ọ̀kan fún refreshment.
Wọ́n sáàfù ọba Maltina.
Wọ́n ní ìgbà tí wọ́n sáàfù wọn, wọ́n wá fún ọba.
Ṣé ẹ gbọ́? Wọ́n fọba Maltina.
So wọ́n ní bó ṣe le jù nù.
Ọba lè.
Wọ́n bí pé tí tó ń dà. Wọ́n ní kábíyèsí, à ń bá yín pákéjì tí yín ní pẹ̀lú àwọn juice nǹkan kan.
Ṣé ẹ gbọ́ ọmọ ìlú wèrè?
Wọ́n bá ní bó, ẹ bá mú tèmi o.
Ọmọ àlè. Ṣé ẹ gbọ́ ọmọ àlè?
Wọ́n ní wọ́n ní bó ti yá yín kan, wọ́n sì gbé Maltina ẹyọ kan, wọ́n sì gbé lé lọ. Wọ́n ní bẹ́ẹ̀ náà ló ti ṣí títí títí mú gbogbo àwọn yòókù òmu tí wọ́n bẹ̀ o. Alhaji Bukola, òun sì tiẹ̀ ti mú. Wọ́n ní bí kábíyèsí náà ṣe sí tiẹ̀ nù.
Kábíyèsí.
Tóun náà mú. Wọ́n ní á ojú gbà wọ́n ti bẹ́ẹ̀ gan.
Wọ́n ní commissioner of police máa ń sọ fún àwọn gbà táwọn lọ́kọ̀tọ̀ ẹ̀ tí ì lọ́ba.
Ẹ̀ tí ì lọ́ba.
Ikú ẹ̀ tí ì lọ́ba. Lílọ tí wọ́n ń bọ̀ tí
Ṣé ẹ gbọ́ o? Ó ní ọba wọ́n ń sá, ọba ń béèrè mọ́ọ̀tì, ọba ń béèrè mọ̀tínà pé wọn wàá fún pẹ́lẹ́ fóun ẹ̀ fẹ́mi ní mọ́ọ̀tì mi. Ọba Ògbómọ̀ṣọ́ ń béèrè mọ́ọ̀tì. Ó wá ní commissioner of police ń sọ fún wọn pé ẹ tí ì lọ́ba. Commissioner of police, ẹ̀yin náà ń gbọ́? Ṣé ẹ̀yin náà ẹ wí bẹ́ẹ̀ tó tọ́? Ṣé ẹ wí bẹ́ẹ̀ lẹ́nu Taofiki Ádámọ̀? Bá ń continue rẹ̀.
Wọ́n ń bọ̀ tí wọ́n ń jáde. Wọ́n ní kábíyèsí náírà kan kọ̀ fáwọn protocols àtàwọn officers títí gbogbo àwọn tí wọ́n kàn títí tí wọ́n fi jáde, kò fẹ́ anybody ní kankan. Wọ́n nígbà tí àwọn ìmọ̀ọ́mù jáde bọ̀ wá, gbogbo àwọn officers yẹn, àwọn officers tí wọ́n ń gbà kọjá, kálukú wọn là ń pariwo "Ṣéwù, ṣéwù, ṣéwù" nígbẹ̀tọ̀ àbúrò wọn pààyàn ní ṣéwù wá nísìn. Àwọn tí wọ́n mọ̀ fún 5,000, 5,000, 5,000, àwọn tí wọ́n fún 10,000. Èmi náà wọ́n láti ṣẹ́tù kálukú wọn tí wọ́n fi kúrò níbẹ̀ yẹn ní àná náà. Pábánbárì rẹ̀, ọ̀la ni wọ́n bẹ̀rẹ̀ hearing, àmì wọ́n bẹ̀rẹ̀ case appeal rẹ̀. Ẹnu tá a gbọ́, kí gbogbo wa náà ká lọ kún fún àdúrà. Wọ́n ní state government withdraw appeal tiwọn. State government tó sì.
Gbogbo ẹ̀yin supporters tẹ ní ìmáàmù, ìmáàmù wọn bú ìmáàmù, ṣe gbọ́ ọ̀rọ̀ lẹ́nu lórí burúkú ọmọ òfò Taofiki Ádámù, ò ní sí oríire sẹ́, wàláì tàláì. Wọ́n ní àwọn ṣépè fún yín, bó la ṣe ní fún yín lépè? Ọ̀nà tẹ́ẹ̀fì ní gba ìpè dà nígbà jásí pé odidi ọba tí ẹ wá ń torí ìmáàmù, tẹ́ wá ń mú ọba, tẹ́ ẹ mú ọba bú, tẹ́ ẹ torí ìjẹkújẹ tẹ́ ẹ fẹ́ jẹ, tẹ́ ẹ mú ọba bú, tẹ́ ẹ ti gbàgbé pé tí ń jẹ́ ipò ọlá ìṣe tí wọ́n fi wọlé. Wọ́n ní ọba da, ọba ọ̀dà, bí orí akátá bá léwó sẹ́nu adìrẹ yẹ ká ti gbọ́. Ta ni wọ́ Ádámọ̀? Tá máa bá rẹ lÓgbómọ̀ṣọ́? Tá ń bá bá ẹ lÓgbómọ̀ṣọ́? Ta ni bá bá ẹ lÓgbómọ̀ṣọ́, Ádámù? Ẹ́n Taofiki Ádámọ̀ kápẹ́ńtà, ìwọ sọ pé ọba ń tọrọ mọ́ọ̀tì lẹ́nu tiẹ̀, ọba ń tọrọ mọ̀tínà lẹ́nu tọ̀dọ̀ tiẹ̀.
Tá a bá sọ̀rọ̀ nísìnyí.
Ẹ́n? Ọba ń tọrọ mọ̀tínà lẹ́nu tiẹ̀. La ilaha illallah. Oníkẹ́ fún mọ́tínà ẹ̀yọ̀ kan, kábíyèsí. Ah, bí wọ́n bá tiẹ̀ gbé owó fún ọ, ṣe bó yẹ kó o tiẹ̀ bẹ̀rù ẹlẹ́dàá rẹ̀? Tẹ́ bá tiẹ̀ ń support ìmáàmù pé ìmáàmù ẹ like ìmáàmù torí pé wáàsí ìmáàmù ó bá yín láàmú, lẹ́yìn pé wáàsí ìmáàmù bá yín láàmú, bọ́ọ̀ mélòó ni ìmáàmù ti gbé sÓgbómọ̀ṣọ́ tó já sí pé ń wúlò fún gbogbo Ògbómọ̀ṣọ́ yẹn yẹn? Nǹkan mélòó ni ìmáàmù ti ṣe sÓgbómọ̀ṣọ́ tí ń wúlò fún gbogbo ìlú yẹn yẹn? Ẹ̀yin jà fẹ́ sìn Islam nísìnyí, ẹ̀ sì ń ba ọba jẹ́ ní orúkọ pé ẹ̀ ń jà torí ẹ̀sìn. Táwa wí nǹkan ní ẹ mọ̀ ní ẹ ń bú àwa nísìnyí pé ẹnìkan sọ fún mi pé mùsùlùmí lèmi, ó yẹ kí n support mùsùlùmí, so mùsùlùmí tí máa ń dà lórí kí n support ẹ̀. Ntọ́lọ́ ń kọ́ wa nìyẹn, àbí ntọ́lọ́ ń kọ́ wa nìyẹn? So ká máa mú ọba ká tẹ̀ lójúmọ́lẹ̀. Adẹ̀ ń sọ nísìnyí, ẹ jẹ́ ẹ ọ̀kan tiẹ̀ sọ fún mi pé ẹ filẹ̀ owó monetizer ní wá, èyí táwọn tó ní ọ ti gbà, bí tèmi náà fẹ́ gbà, tó bá gbé towó náà láti ẹ̀ tó wá ń wọ́ tẹ̀ tó wá dá kájọ ká mọ owó yẹn lọ, ìyẹn náà tún wá dá bọ̀, eyín kò sọ̀rọ̀ bí eyín náà. Ádámù Taofiki wàhálà ò ní ṣe oríire. Ọ̀rọ̀ tó wíhun tó o bá tún wálé, tó o bá tún lé, mo fẹ́ kó jáde kó o tún wí sí gbogbo ayé ibi tó o ti rí ọba tí ń tọrọ mọ̀tínà. Tó o bá jáde kó o wí, ó sì òfò ni o. Taofiki Ádámù kápẹ́ńtà, tó o bá jáde, bá ń gbé fọ́tò rẹ̀ wá. Gbogbo ẹ̀yin tẹ́ gbogbo ẹ̀yàn ẹ wá wojú orí olórí ibú ọmọ àlè Taofiki, olórí burúkú tí ń mú ọba ìlú rẹ̀ torí ìjẹkújẹ tó sin tó sin tó sin. Ah, subhanallah. Ó wá ní commissioner police sọ pé ẹ̀ tí ì lọ́ba. Commissioner ṣe ń gbọ́, ó ti kọ́kọ́ bókọ tí ń jẹ́ ná ẹnikẹ́ mọ́ ẹ̀. Ṣé lóòótọ́ lẹ sọ bẹ́ẹ̀ pa àti ìlọ́ba? Kẹ́ ẹ fún ọlọ́ba míì, kẹ́ bá wa wá ọba.
Sẹ́yìn bọ́ lọ́wọ́ tá a wáyé sìn, ìsìlámù mi, èmi ni mo ní o, Ọlọ́run ni ó sì bí mi léèrè. Gbogbo ẹ̀yin tẹ́ ń jà lórí ẹ̀sìn sẹ́yìn lẹ́ni Islam ẹ́n, ojú olórí burúkú rè. Sẹ́ẹ̀rí Taofiki nu, Taofiki rè tí ń bú ọba, tí ń sọ pé ọba ń tọrọ mọ́ọ̀tì. Gbogbo ẹ̀yin ọ̀tá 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 Islam tẹ́ ń pẹ́ lọ́rẹ̀ Islam, ọ̀tá mùsùlùmí, Taofiki rè, Taofiki lélẹ́yìí. Òun ní sọ pé ọba ń tọrọ mọ̀tínà, ọba ń gba mọ̀tínà, mọ̀tínà kan. Kò sí wàhálà. Mẹ́sẹ̀gì yìí, ẹ̀yin tẹ́ ẹ bá mọ, ẹ̀yin tẹ́ ẹ mọ tí wọ́n pín nǹkan, ẹ pín kó dé ọ̀tọ̀ Taofiki ipe tí ò bá jáde kó mú evidence níbi tí ọba Ògbómọ̀ṣọ́ ń tọrọ mọ́ọ̀tì, tí wọ́n ti tán ń gba mọ́ọ̀tì kan mu, àti ibi tí commission of police sọ pé tọ̀ àti ìlọba tí ọba ti mú wá, ò ní sùn, ò ní sinmi o, ò ní sinmi o. Torí gbogbo ẹ̀yin kan ń bẹ tẹ́ ẹ ní wọn lẹ́ ń support, ẹ support ọba. Ìbéèrè kan tèmi kan bí léèrè lélẹ́yìí: ní ìlú kan, ìlú tó wà, àkọ́kọ́ ni pé ṣé ìmáàmù sáwọn mùsùlùmí ni wọ́n pilẹ̀ Ògbómọ̀ṣọ́? Ìbéèrè àkọ́kọ́. Ṣé kìrìsìtẹ́nì ló pilẹ̀ Ògbómọ̀ṣọ́? Torí gbà tí mufti Ìwó sọ lẹ́nu tí wọ́n lọ, wọ́n ní ẹ wọ́n sọ fọ́ba pé kó lọ bèrè tàn báwọn bá bàbá ńlá wọn lẹ́yìn àwọn mùsùlùmí ni wọ́n kọ́kọ́ gbà láàyè kán tó gba kìrìsìtẹ́nì láàyè. Sẹ́yìn pé mufti náà gbádùn, wọn forí gbálẹ̀. Ẹ ti sọ̀rọ̀ kan nísìnyí, ẹni àwọn baba ńlá wọn ni wọ́n gba mùsùlùmí ni wọ́n kọ́ gbà láàyè before kìrìsìtẹ́nì. Definitely nítorí kọ́ wa bá wọn ni wọ́n gbà wọn, wọ́n gbà á ní. Táwọn bá gbà ńkọ́? Níjọ́ kìnìún àná, táwọn bá ńlá wọn bá gba mùsùlùmí láàyè, Islam láàyè, ṣé Islam ò rí ibi dúró l'Ógbómọ̀ṣọ́? Gbígbà táwọn ti pilẹ̀ ìlú yẹn tán tó dáa tán ni ẹ̀sìn ríbi wọlé lójókòó. Bẹ́ẹ̀ náà ni kìrìsìtẹ́nì náà wá, wọ́n gbà. So bẹ́ẹ̀ sì ṣe wá wọlé nísìnyí, ẹ̀sìn tó wá wọlé, wọ́n ti wá dáràn tán gbà Islam láàyè, àbí àwọn wọ́n ti jẹ̀bi? Ṣé wọ́n ti jẹ̀bi? Ṣé ẹ ti tẹ̀ ń dálẹ̀? Gbogbo ẹni tẹ̀ ń kọ́yìn, tẹ̀ ń kọ́yìn, tẹ̀ ń kọ́yìn àwọn ọmọ ìlú sọ́ba, tẹ̀ ń jẹ́ kí ọba ọmọ wò wá bí pa Islam dà wọ́n láàmú, ẹni nísìnyí o. Àwa ń gbé káàkiri, ṣé ẹ wá ń kọrin ìmáàmù ẹ̀yìn bàbá àfáà ni bàbá. Níbo ni ẹ ti gbọ́? Ẹnìkan sọ fún mi pé ẹ ṣé ó dáa, ṣé ó dáa kéèyàn máa.
Ẹ pè nọ́mbà data yín.
Wọ́n ti ń lọ, wọ́n ti padà.
Ó ti lọ.
So ẹ má bínú, network yẹn ló ṣe bá mi check. Sinmi o, so ti wọ́n live. Wọ́n ti ń lọ, wọ́n ti padà. Ẹ má. So Taofiki Adam, evidence tọba tó ti ń béèrè malt àti bí tí CP ti sọ. Sáfìsì yẹn, ó ti gbé sáfìsì wa. Now, lórí ọ̀rọ̀ Taofiki, ẹ wá bí sáfìsì yẹn ló ń sá lọ. So gbogbo ẹ̀yin tẹ́ bá mọ Taofiki rí, Taofiki Adam, Taofiki Adam tí nọ́mbà rẹ̀ ń jẹ́ 07035853427. Taofiki, àwọn evidence tó ní fún kábíyèsí, ọmọ àlè Ògbómọ̀ṣọ́, ọmọ àlè tó ní tí kábíyèsí tí ẹ̀yin náà gbọ́ ọ̀rọ̀ yẹn, gbogbo èèyàn, gbogbo ayé gbọ́ pé kábíyèsí, ẹ gbọ́ bó ṣe ń sọ ọ̀rọ̀ yẹn. Ẹ bóyá ká tún play kẹ́yìn èèyàn tó tún gbọ́, máa ń tún kìnìún yẹn play, bóyá ká tún play kí Taofiki lẹ́nu tiẹ̀ kó mọ̀ sọ pé ọba ń gba mọ́ọ̀tì mu, ọba ń tọ ọba ń.
Ẹ wá ń bínú pé mo tún padà wá níbi tí ọba yín tí ó ti wá lọ yẹ̀yẹ́ ara rẹ̀ pátápátá.
Ṣé ẹ gbọ́?
Wọ́n ní gbogbo àwọn táwọn wà ń bẹ̀ yẹn, wọ́n sá sáfù àwọn ní mọ̀tínà kọ̀ọ̀kan fún Refreshment. Wọ́n ní ìgbà tí wọ́n serve wọn, wọ́n wá fún ọba. So wọ́n ní bó ṣe le jù nù.
Ọba le jù.
Wọ́n bí pé tí tó ń dà.
Torí mọ́ọ̀tì.
Wọ́n ní kábíyèsí, a bá yín package tí yín ní pẹ̀lú àwọn juice nǹkan.
Wọ́n package.
Wọ́n bá ní bó ẹ bá mú tèmi o. Wọ́n ní bó ṣe yá yín kan, wọ́n sì gbé Maltina ẹyọ kan, wọ́n sì gbé lé lọ. Wọ́n níbẹ̀ náà ló ti ṣí títí tí mú. Gbogbo àwọn yòókù ò mu tí wọ́n bẹ̀ o. Alhaji Bukola òun sì tiẹ̀ ti ń mu. Wọ́n ní bí kábíyèsí náà ṣe sí tiẹ̀ nù tóun náà mú. Wọ́n ní á ojú gbà wọ́n ti bẹ́ẹ̀ gan. Wọ́n ní commissioner of police máa ń sọ fún àwọn gbà táwọn lọ́kọ̀tọ̀ ẹ̀ tí ì lọ́ba.
Ṣé ẹ gbọ́ ọ̀rọ̀? Ṣé ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Taofiki?
Wọ́n ń bọ̀.
Ṣé ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Taofiki? Bá ń ṣẹ́gẹ̀sì ó ti padà connect padà. Ṣé ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Taofiki? Ah, ó ní ṣe oríire o. Ṣé ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Taofiki? Ó ní ṣe oríire o. Ó ní ṣe oríire o. Tó o bá jáde láti wá fún wa ní evidence níbi tí ọba ti ń sọ pé kán fún mọ́ọ̀tì tán lẹ́yọ̀ kan ló kù, a máa ń pákéjì ẹ̀ lọ́wọ́ ni. Àti tí nígbà tí CP náà dẹ̀ ń sọ pé àti ìlọba, tó o bá jáde kó o sọ, ó parẹ́ tìrantìran ni o. Mọ̀ wọ̀rì, mọ̀ ń padà bọ̀, à ń padà bọ̀ wá bá ẹ̀. Part one rè lẹ́ni náà, ó tún rí part two. Taofiki Ádámù ẹ ọmọ níjẹ kí ló kọ́ lé wọn náà, ọmọ ilé ẹyẹ bá compound. Ẹ̀yin tẹ́ ẹ bí ọmọ yẹn, ẹ̀rọ ọmọ bí o, ẹ rí ọmọ bí ọmọ tí ń yẹ̀yẹ́ ọba àlù yín, ṣe pé kì í sọmọ torí pé ó ń sọpọ́tì imam ń gbà imam dógúnmọ́sọ náà. So ẹ fẹ́ kàn yọ ọba, wàláì tàláì, tọ́bọ̀ wọn bá jẹ́ lójú yín, yóò máa jẹ́ lọ lẹ́yìn yín ni o, yóò máa jẹ́ lọ lẹ́yìn yín ni pẹ̀lú ògùn Ọlọ́run. Bí Ọlọ́run yóò wọlá alálẹ̀ Ògbómọ̀ṣọ́, yóò wọlá àwọn tó ṣẹ̀dá, yóò sì wọlá Ọlọ́run tó nílùú fúnra rẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń robi sọ́ba, tẹ́ ń fẹ́ kó bó ṣubú, ẹ̀yin náà ó ṣubú ni o, ẹ̀ ṣubú ni o. Sáfíìsì yẹn ò dáa, tó bá tún ti balance á tún padà wá fún ọ. Taofiki Ádámọ̀, mú ẹ̀rí ẹ̀ jáde o. Tó bá mú ẹ̀rí jáde, wàláhì ò ní nísinmi o. Tó ń ba ọba jẹ́, ṣé ìmáàmù lọ rán ọ níṣẹ́ gbogbo yẹn? Ìmáàmù ò lè rán ọ náà. Àwọn sẹ́tẹ̀ ń dá jẹ́ torí pé ń gbowó ìgbà gbogbo, torí pé ìjẹkújẹ tẹ fẹ́ jẹ. Ṣé ọba ló fẹ́ tòlú ní àbí ìmáàmù? Èbí tí mò ń bá ń ṣe mùsùlùmí nìkan ní ó fẹ́ bọ̀, ṣé ó fẹ́ gbogbo ìlú ni? Àwọn project tí ọba ń ṣe lọ́wọ́, ṣé ìmáàmù ní í ṣe? Ṣé ìmáàmù lè ṣe fún gbogbo ìlú? Tẹ́yìn náà sì mọ̀ tó rà ń sọ ẹ̀ ń parẹ́. Ṣé ìmáàmù ni ó tùlù ṣe àbọ̀bá? Ṣebí ọ̀rọ̀ ẹ̀sìn nìkan ni ìmáàmù máa dá sí? Kódà gan kì í ṣe gbogbo ọ̀rọ̀ ẹ̀sìn ìmáàmù máa dá sí. Ọ̀rọ̀ ẹ̀sìn gbogbo ẹ̀kọ́ tó bá ti gbogbo ọ̀rọ̀ wa tó bá ti jẹ́ gbogbo ọ̀rọ̀ ẹ̀sìn wọn nù Central Mosque, Central Mosque náà ni tó bá ti kú mbẹ́, ó ti ń fúyẹ́ díẹ̀díẹ̀. Àwa sọ̀rọ̀ pa ọba tí ń tùlù ṣe, ẹ wá fẹ́ máa bà ló kọ jẹ́. Gbogbo ẹ̀ tẹ́ ń bọ ọba ló kọ jẹ́, Ọlọ́run ó bo kọ yín jẹ́, yóò bá tiyín jẹ́, tiyín ọ̀tá ni. Ẹ bá láǹ ṣépè àṣépè nù. Ṣé tó yẹ náà, ṣé ẹgbọ́n tẹ̀lé náà ń wí tí wóróworó ti ń wí, ọba ń tọrọ mọ́ọ̀tì. Mọ̀ ń bọ̀ wá. Ẹ bá ń pín kọ́dọ̀ Taofiki Ádámù, Ádámù kápẹ́ńtà, òun torí ẹ̀ wá. Taofiki Ádámù kápẹ́ńtà níjẹ̀rú l'Ógbómọ̀ṣọ́, bí tó ti rọ́bà ti ń tọrọ mọ́ọ̀tì, tí CP ti sọ fún wọn pé ẹ tí ì lọ́ba fún wa, wá fún wa lẹ́rìí. Àìmẹ́rìí wá tí ẹ ta ni o. Mo ń padà bọ̀ wá.